Ó wà ní suratu Al-Baqara náà, tọ́lọ́wọ́n bá ní yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Ọlọ́wọ́n bá ní àwọn àṣetánì yẹn tí wọ́n kọ́ wọn lógun yẹn, àwọn ni wọ́n kọ́ wọn ní nǹkan tí wọ́n máa fi ń ya ọkọ àtaya, ni wọ́n ń pè ní fìràkù nílẹ̀ Yorùbá. Àlìjánu kọ́ àwọn yẹn ní fìràkù dàárọ̀ yìí. Wọ́n ní ẹ wá fọ́tò rẹ̀ méjèèjì wá, fọ́tò arábìnrin àtàrákùnrin yẹn, ẹ wá fọ́tò wọn wá. Èyí tí wọ́n bá dájú fọ́tò kọ́ra wọn, àwọn ọmọ nífẹ̀ẹ́ tipa. Èyí tí wọ́n bá kẹ̀yìn fọ́tò síra wọn, àwọn yẹn wọ́n mọ̀ sí kínní, wọ́n pín yà. Nígbà míì wọ́n ṣe sìgìdì pẹ̀lú igi àbí pẹ̀lú rin, akọ kan abo kan. Ẹni tí wọ́n fẹ́ saburú sí, wọ́n máa wá pè é, ká pé Kọ́lá ní bá jẹ́ lápèjúwe, wọ́n máa pè sìgìdì akọ yẹn ní Kọ́lá. Tó bá jẹ́ Sadé bá ní orúkọ obìnrin yẹn, wọ́n máa pè sìgìdì abo, wọ́n máa pè ní Sadé. Wọ́n wà ní Kọ́lá, ọ̀yá kẹ̀yìn sí Sadé. Wọ́n wá fẹ́ ẹ̀yìn wọn, wọ́n fi kanra wọn, wọ́n wá lọ, wọ́n wé, wọ́n lọ lè rí ìmọ̀ bíi táṣe tánì ní kí wọ́n rí sí. Kọ́lá àti Sadé tí wọ́n jẹ jẹun láàárọ̀ yìí, ìgbà tí ìdánwò aago 12, wọ́n ń pàdé ara wọn báyìí. Iṣẹ́ ti wọ̀ wọ́n lajẹ̀ mọ́, wàhálà ti dé. Yóò bá di gbà gbì gbà. Kí ló ṣẹlẹ̀? Àní mo ti fẹ́ pa ọ́ tipẹ́, mo ti ń sọ ẹ tipẹ́. Àwọn yóò máa wá wò wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ọlọ́run mọ̀ jáde èṣù o, èṣù ti dé. Torí pé Kọ́lá àti Sadé kò sí fálákì àti násì lára wọn.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbérí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbérí mọ́.
Kí bídíà wọ̀gbó kó.
Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, sírù làákìrì, Ọlọ́run ní kó lè rà nábì má dákẹ́, a'udhu birabbil falak, máa sọ pé yín máa wá sọ pẹ̀lú Ọlọ́run ọba tó ní àṣùbà, min sharri ma khalaqa, níbi aburú tọ́lọ́ndá, wa min sharri ghasikin idha waqaba, yín máa wá sọ níbi aburú òru nígbà tí ilẹ̀ bá ṣú. Ọlọ́run máa fa aburú sí wa lóru o. Ọlọ́run ní nǹkan bẹ lóru jàmá. Àmọ́ gbogbo àdúrà tá à ń ká òjá mọ̀. Ọlọ́run ọba ní máa sádi mí káburú òru kọ́ mọ̀ sí ọ. Ibi à ń lọ ní pé wa min sharri nafathati fil uqad, máa sádi mí kí n sọ níbi aburú àwọn obìnrin yahudiyat, àwọn Yahudi wọ́n wà Madina, yahudiyat, àwọn obìnrin nafathat tí wọ́n máa fẹ́ atẹ́gùn sí fil uqad, tí wọ́n bá dé, wọ́n dé, wọ́n dé, wọ́n lọ, wọ́n lọ, wọ́n lọ. Ẹ̀rí táwọn ọmọ rẹ̀ wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ. Àwọn ọmọ wọn ti ń bá bàbá ṣiṣẹ́ lọ́wọ́. Kí lè ń lọ mọ́ra wọn, kí lè ń gún mọ́ra wọn. Ọlọ́wọ́n bá ní máa wá sọ níbi aburú àwọn obìnrin tí wọ́n máa fàtẹ́gùn sí nǹkan tí wọ́n bá dì fẹ́, wọ́n dẹ̀ pé orúkọ rẹ̀, orúkọ ìyá ẹ̀, àlìjánu dìde ńlẹ̀. Ní tí wọ́n ní kó ṣẹlẹ̀ sí ọ̀hún yóò wá bá ọ láti jẹ́ kó ṣẹlẹ̀. Tó bá bá ọ lábẹ́ falaki àti nas, yóò padà. Ẹni tí ń ka falaki yìí kì í ṣẹni tó jẹ́ pé kò ní ìmánì, ẹnu nìkan là ń rí tí ń sọ̀rọ̀, ìmánì ò sí. Ẹni yẹn kọ́ yóò bá yẹn yóò mú. Ìbá ka falaki 10 million, ìbá ka suratul nasi 100 million, yóò wọ ara ẹ̀, yóò mú. Nítorí pé ń sọ lẹ́nu ni kò gbọ́ lọ́n gbọ́. Ìmánì àti àdúà ní máa ń ṣiṣẹ́ papọ̀. Ó gbọ́dọ̀ ní ìmánì kó máa ṣàdúà, ó sì gbọ́dọ̀ máa ṣàdúà kó máa ní ìmánì. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ó wà ní suratu Al-Baqara náà, tọ́lọ́wọ́n bá ní yufarriquna bihi bayna al-mar'i wa zawjihi. Ọlọ́wọ́n bá ní àwọn àṣetánì yẹn tí wọ́n kọ́ wọn lógun yẹn, àwọn ni wọ́n kọ́ wọn ní nǹkan tí wọ́n máa fi ń ya ọkọ àtaya, ni wọ́n ń pè ní fìràkù nílẹ̀ Yorùbá. Àlìjánu kọ́ àwọn yẹn ní fìràkù dàárọ̀ yìí. Wọ́n ní ẹ wá fọ́tò rẹ̀ méjèèjì wá, fọ́tò arábìnrin àtàrákùnrin yẹn, ẹ wá fọ́tò wọn wá. Èyí tí wọ́n bá dájú fọ́tò kọ́ra wọn, àwọn ọmọ nífẹ̀ẹ́ tipa. Èyí tí wọ́n bá kẹ̀yìn fọ́tò síra wọn, àwọn yẹn wọ́n mọ̀ sí kínní, wọ́n pín yà. Nígbà míì wọ́n ṣe sìgìdì pẹ̀lú igi àbí pẹ̀lú rin, akọ kan abo kan. Ẹni tí wọ́n fẹ́ saburú sí, wọ́n máa wá pè é, ká pé Kọ́lá ní bá jẹ́ lápèjúwe, wọ́n máa pè sìgìdì akọ yẹn ní Kọ́lá. Tó bá jẹ́ Sadé bá ní orúkọ obìnrin yẹn, wọ́n máa pè sìgìdì abo, wọ́n máa pè ní Sadé.
Wọ́n wà ní Kọ́lá ọ̀yá kẹ̀yìn sí Sadé. Wọ́n wá fẹ́ ẹ̀yìn wọn, wọ́n fi kanra wọn, wọ́n wá lọ, wọ́n wé, wọ́n lọ lè rí ìmọ̀ bíi táṣe tánì ní kí wọ́n rí sí. Kọ́lá àti Sadé tí wọ́n jẹ jẹun láàárọ̀ yìí, ìgbà tí ìdánwò aago 12 wọ́n ń pàdé ara wọn báyìí. Iṣẹ́ ti wọ̀ wọ́n lajẹ̀ mọ́, wàhálà ti dé, yóò bá di gbà gbì gbà. Kí ló ṣẹlẹ̀? Àní mo ti fẹ́ pa ọ́ tipẹ́, mo tún sọ ẹ tipẹ́. Àwọn yóò máa wá wò wọ́n pé kí ló ṣẹlẹ̀? Ọlọ́run mọ̀ jáde èṣù, èṣù ti dé. Torí pé Kọ́lá àti Sadé kò sí fálákì àti nọ́ọ̀sì lára wọn. Ẹni bá ní òsì àṣàṣì, àránsí, àbìlù, bọ́ba bí ọba yíye tẹ́lẹ̀ tá a bá ṣàlàyé fún un tó bá tún takú, Ọlọ́run nígbàrún ẹ̀ mọ́. Ọwà èṣù nísinsìnyí kínní ní ń ṣiṣẹ́ yẹn. Mọ́ kí fún mùsùlùmí kọ́ ọgbà pọ̀ wà, ó ní bá wọn ṣe, ó sì máa ṣàdúrà kọ́ mọ́ mu ọ. Ó di mélòó jama? Mẹ́ta. Ọgbà pọ̀ wà alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ó ní bá wọn ṣe, ẹlẹ́ẹ̀kẹta ó máa ṣàdúrà kọ́ mọ́ mu ọ. Torí pé kèé ṣe pé ó dìgbà tá a bá lọ lè bá bàbá ológun kóògùn tó mú yàn. Ìwọ wà níbi iṣẹ́, ẹni tó wà ní abẹ́ rẹ tó fẹ́ gbapò rẹ yóò sì máa ṣàṣe ọ, ó sì ní mọ̀. Bóyá ní túrú àwọn bàbá Alájí oníjàlábí, àbáwọn àfọ̀njàlábí, àbí bàbá aláwo. Ìwọ láàrin ọjà, àṣàṣì ti wà lọ́jà dé ọ, àṣàṣì ó ti wà láàrin ọjà dé ọ. Gbogbo àwọn tó ń bẹ lọ́jà illa ma rahimallah, àfàwọn tọ́lọ́wọ́n bá ṣàánú, ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí ìtìjòkó lásán. Bọ́jẹ́ Yíbò yóò máa ṣe tiẹ̀, bọ́jẹ́ Haúsá yóò máa ṣe tiẹ̀, Yorùbá Yorùbá àwọn òṣèré ẹ̀mọ́ jogun lọ. Torí gbogbo àwọn àfáà tí wọ́n ń kọ́ wọn kéwú náà látijọ́ yìí, ògùn náà ni wọ́n ṣe kíni ni wọ́n ṣe fún wọn. Gbogbo alalọ́lẹ̀ kéwú kékèké náà bẹ́ẹ̀ ṣe ń jó ilé máa lọ, ẹ máa lọ mọ́ra wọn, bẹ́ẹ̀ ṣe ń lọ mọ́ra wọn ilé máa gún, bẹ́ẹ̀ ṣe ń gún ilé máa rì mọ́lẹ̀, ẹ gungi lọ róróróró, kí lẹ́ ń wálé rígi aláfẹ́sùn kan mọ́ bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀ pátá orí ibú ni wọ́n ń pè bẹ́ẹ̀. Kọ́lọ́mọba alákọ̀ọ́mọ́sá dáàbò bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan wa tàwọn ọmọ wa, kọ́lọ́mọjà sílẹ̀ tẹ̀, mọ́jà tẹ́ni ti kà mọ́jì kaná mọ́jà ọ̀tẹ́ni tàwa náà. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn wa, àdáfò nǹkan tí wọ́n ń lọ sẹ́rù làákìdì yìí, kí ni wọ́n fẹ́ kó ṣẹlẹ̀? Ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ni pé, ní tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀ ni pé wọ́n fẹ́ ṣèkà fẹ́ nìyẹn, wọ́n fẹ́ ṣèkà fún almasahur, ẹni tí wọ́n sàsí, bóyá àárẹ̀ ọlọ́jọ́ pípẹ́, àwọn egbò àdájiná, wọ́n tiri tiẹ̀ fa títí, yóò ṣe test, wọ́n ní kò sí ti ń ṣe, ó sì máa pé nǹkan sùn. Táàrẹ̀ bá ti kọjá agbára, kéèyàn bẹ̀rẹ̀ àdúrà, kéèyàn bẹ̀ àwọn afọ aládùúà rúkìá. Ìdígbà àwọn afọ máa ka yàsín káfí nínú ilé tí wọ́n máa kun o. Àfọ rúkìá nìkan náà ni ó kà, wọ́n kà sálà rẹ̀ yẹn yóò sì dìde ńlẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Àyàtò rúkìá. Nígbà míì máa ní ṣe pẹ̀lú kún wọ́n fi da eré yẹn rú pé gbogbo kinní tí a tò mọ́lẹ̀ yìí lágbájá ṣiṣẹ́ ṣiṣẹ́ kọ́ máa bá. Nígbà míì wọ́n fi yàyàn wèrè. Nígbà míì sì ni máa ń jẹ́ awọ́rò. Gbogbo àwọn ìyá tó ń sògùn tajà yẹn, ògùn awọ́rò wọ́n ń ṣe. Láàárọ̀ Sunday ẹ̀rí tí yọ tẹ̀lé àfa, àfọ̀ gbé sọ́fẹ̀ lọ́wọ́, àtọkọ́ ìyàwó fa pólíbàgì lọ́wọ́. Sẹ́yìn àwọn méjì tó ń tẹ̀léra wọn yẹn, wọ́n fẹ́ lọ lè fi èṣù lọ́lẹ̀ nínú ṣọ́ọ̀bù. Ìyá tó sì kówó fàáfà, kí làníyàn yá wọn? Kí làníyàn? Kọ́lọ́njọ́ wọn mọ́ ṣe kíni? Àníyàn rẹ̀ kọ́. Lọ́ba dé pé kọ́lọ́njọ́ ọmọ ta ni, àdúrà ni ó ṣe kíni? Àdúrà ni ó ṣe. Àníyàn rẹ̀ ni pé kéésù wa bá wọn ta ọjà, kéésù wa ràn wọ́n lọ́wọ́ kóun lè máa rí àwọn kọ́sítọ́mà. Tó bá sì ti rí mọ́lẹ̀ lóòótọ́, bọ́bá sì dédé fífi Ọlọ́run, ẹ rí àwọn èèyàn tí wọ́n máa rọ́ lọ, tí wọ́n máa rọ́ lọ. Òun náà pe bàbá pé afa, afa, ṣéwù ni. Ẹni bá ní ẹ̀ ṣe ṣéwù kò ní da fún. Nígbà padà yá mọ́ padà tí ṣọ́ọ̀bù ni o, mo ní gbogbo wọn kí wọ́n padà wá. Ó ti sú mi o, èrò pọ̀ o. Àfọ̀njálàbí a ní ṣe mọ́ sọ fún ọ. Àwọn kan wọ́n pè sí nǹkan. Ẹgbọ́n sáà ní òsì. Àgbé òsì. Ọ wà, àbí kò sóògùn tajà ní.
Èyí tó bá wọ Ọlọ́run, tó bá wọ Ọlọ́run ni gbogbo ẹ̀ náà, tó bá wọ Ọlọ́run ni. Torí pé Islam ó ní àgbà Koran gbọ́, Koran dìde kọ̀nfàmù pé èṣù máa ń ya ọkọ àtaya. Yíyà tí wọ́n yà yẹn, ó wà ní kádàrá Ọlọ́run àbí òsínú kádàrá Ọlọ́run? Pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ló ṣe àbí kèsì pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run? Tọ́lọ́run bá yọ̀ǹda kankan ní ṣẹlẹ̀. Àmọ́ àwọn tí wọ́n bẹ èṣù yẹn níṣẹ́, ìwárà lọ́wọ́ pẹ̀lú èṣù yẹn, ìfọkànsọ́dọ̀ èṣù yẹn ni wọ́n sọ wọ́n dọ́mọ náà.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí bídíà wọ̀gbó kó má gbèrí.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà Ànábì ga, kí bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Kí bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
Kí bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Bídíà ó wọ̀gbó kó má gbèrí mọ́.
Kí bídíà ó wọgbó kó má gbèrí mọ́.
Ọlọ́run kò paná àdẹ́bọ̀ rẹ̀, kó sì gbé súnà ànábì ga, kí